Ìyẹn má ṣe di 11, this is just 7. 11.
Anyway, make sure pé o tètè lọ, ṣó ti gbọ́?
Okay.
Then mo fọlọ́run pé má bá wọn argue tó bá dán. Anything tó bá béèrè lọ́wọ́ ẹni kò dáhùn.
Mi ò ní bá wọn argue bó ṣe sọ. Níwọ̀nba àgbà tó bá ti jẹ́ pé nǹkan táwọn náà sọ kò ń ṣe nǹkan tó máa kóyà jẹ àwọn mẹ̀kúnnù. Tó bá ti jẹ́ nǹkan tó máa da àwọn mẹ̀kúnnù sí ṣòro àti wàhálà ni, máa sọ èyí tí máa sọ ń tèmi. Tó bá wọn kán fún mi, tó bá wọn kán má fún mi, wàhálà wọn ni.
Wo, kò sí ètò kan ṣe pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì o. Fi wọ́n lè jẹ́ kán ṣayé wọn bó ṣe wù wọ́n. Problem tí wọ́n nìyẹn. Tèmi kàn ní wípé tó bá ti fún ẹ níṣẹ́, rọra gbà lọ́wọ́ wọn jẹ́jẹ́. Ẹ nà ó.
Ibi tá a ti níṣòro nìyẹn o. Ibi tá a ti níṣòro nìyẹn. Nítorí kò kí ń sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ síjọba. Nobody is willing to say the truth to the government. Kán lè mọ̀ pé bóyá àwọn táwọn ń darí wọn, bóyá àwọn ń ṣe dáadáa bí àwọn ò ṣe dáadáa. For me o, èmi jẹ́ voice fún àwọn tí ó lè sọ̀rọ̀. Màá sọ tó bá wọn kan ṣe ẹ̀tọ́ wọn, tó bá wọn kan má ṣe. But we'll talk.
Wo, èmi ń lọ síbi iṣẹ́ ń tèmi. Ṣó ti gbọ́? Ṣáàjọ fágímẹ́ǹtì lẹ̀ this time around o. Tó bá dé lè padà wọnú ilé tó bá sọ pé wọn ò fún ẹ níṣẹ́ yẹn, ó máa dùn mí gan díẹ̀ o.
Mo ti gbọ́ tiẹ̀, don't worry. I'm here. Yeah. Be safe, huh?
All right.
All right, girl. Jẹ́jẹ́ o.
Okay.
Ẹ̀ ń rọra má sáré ní express o. Èmi máa gbé car mi tẹ̀lé. See? Corrupt leaders everywhere. This country is just something else. Really? How can they be? Ah, no. Oh, wọ́n á dẹ̀ mú owó tó jẹ́ kán fi ṣe ìlú, kán fi tọ́jú àwọn aráàlú, wọ́n á dẹ̀ máa ná fún ara wọn for their own self. Hi.
Sir, if you are in the same position as they are, you do more than this.
That's rubbish. That's rubbish. Don't compare me with yourself. Ma fi mi wé ẹ.
Okay.
If that is who you are, I am not the same with you. Báwo ló ṣe máa kó owó tó jẹ́ ká fi ṣe ìlú, kí ìlú fi tòrò, kí ìlú fi kí nǹkan fi da, kéèyàn kan máa dáko kó máa ná? I am not you, and I won't do such.
If I'm in the same position as they are, my next generation will not suffer. And the one that will repair this country is unborn.
Eh.
Do you know what it takes me to go to the university? After all, cab.
You see? You see your mentality? You see your mentality? That is why you will not get there.
Okay.
Because God will not allow anybody, anybody I say, who is ready and willing to destroy this nation to get to the position of power.
I hear.
Can you imagine? You're such a selfish, selfish Nigerian. You are a thief. I didn't say that, okay? Má ṣì mí gbọ́. Anyway, just wait for me. I won't stay long.
Should I end the trip or?
You see? You want to cheat me again? Hmm? Must you do that?
Okay.
Okay, don't worry. Leave it on. I will pay up my bills when I come out.
No problem.
When I come out, I'll pay up my bills. Thank you.
Workshop is in Dublin, and ìwọ ló máa lọ represent company yìí níbẹ̀. It's a 5 days workshop, and we should be back in the third day, sure.
Sir, are we going together?
Yes. Àwọn méjèèjì là ń lọ now. The MD and the general manager. Ká lè jọ ní time fúnra wa láti ro nǹkan papọ̀.
Now I understand you better. Sir, I still stand on my decision. For no reason, for any reason. I still stand on my decision. I'm a married woman.
And I respect my family a lot. Mo respect ọkọ mi. Mo dẹ̀ tún respect ara mi. I mean myself.
I don't understand what you're talking about.
Of course you do.
You know what? Tó bá di lunch time, a máa máa discussing tó kù. You can go back to your work.
Better.
You think you're smart? Gbogbo nǹkan tó bá gbà ni màá fún. Gbogbo nǹkan tó bá gbà ni mo sọ sẹ́, ó ní màá fún. Mo ní láti fọwọ́ rò pọ̀. Kí n lè ṣe kí ni?
Yeah, Mr. Yomi, I was privileged to have watched that your interview. I mean, it was really a bombshell, sir. I mean, you should be commended.
Yes, sir. Mr. Chairman, sir, with all due respect, if we don't speak the truth, who will? I stand to say the truth always. I am the voice of the masses. I am the voice of the voiceless. This country is something else. This country is corrupt. And our leaders are not willing to do what is just and what is right so that the country can be a better one. So I am standing as a voice to always say the truth and stand by the truth.
Mr. Yomi, gẹ́gẹ́ bí mi ṣe sọ lẹ́ẹ̀kan, èmi wo program yẹn. And ditto the governor. And major reason tẹ́ fi wà ń bíbá ilé nìyẹn. Because the governor said, as the chairman of the community where you live, wípé I should call you and seek audience with you.
Great, great, great idea. Great idea. But the system is corrupt. The system is corrupt. Àwọn tó ń kóra wọn síbẹ̀ gangan ló jẹ́ kó máa pè ní corruption. Really, are we going to continue that way? No. Èmi bí mo ṣe dúró yìí, mo ní policy nínú ọpọlọ mi. Young people have a lot of good vibes in them, good things in them that they are willing to give it out to the government. Tí government bá lè accept àwọn policies tèmi, this country will be a better one.
Okay, your policies. That is the major reason why you are here. Because my governor is quite interested in your policies. He actually wants to receive you, see you, so that you can sell the policies to him for implementation. I mean, we have the whole day. From here, we'll go and visit him.
Sí ọ̀dọ̀ governor.
Ah, yeah, láti bí báyìí. And please, we have the whole day to ourselves. Oh, yeah.
Ah, but cab lèmi gbé wá.
Cab?
Yeah.
Ah, whatever is wrong with your own car?
My wife took it to work and mọ́tò ẹyọ kan péré la ní tajọ máa ń share.
In that case, you have to release the cabbie and let him go.
5,000 ní owó cab yẹn. You can imagine that cab guy tó gbé mi wá yẹn, that guy is a graduate.
No, we are trying.
A graduate.
Well, no, we are trying. I mean, we'll make it work. Anyway, this is 200,000 naira. You can give it to the cab guy.
No, 5,000 lówó ẹsẹ̀.
Ah, you said the guy is a graduate.
Yes, he is.
I give it to him. As a graduate, you should be able to know what to do with this money. It is part of our empowerment scheme. I mean, you can even start a small business with this.
Oh,
I'll be happy you give the money to him.
Ah, definitely. 200,000 lẹ ló wà ńbẹ̀.
Oh, yeah.
Sorry for the now. Sorry, I'm so sorry about it. Don't be angry. Don't be an angry man, okay?
I've ended the trip already.
Wow.
Yes.
Okay, that's good. How much is your bill?
3,600 naira.
3,600?
Yes.
Here.
No, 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 no. 3,600 naira is my money.
I'm giving you the rest as a dash.
Thank you very much. You're such a nice man.
Thank you.
See you some other time.
Have a good day.
Ọ̀yẹ́ ayé la kedere, síbẹ̀síbẹ̀ a ò rí iná ráyé. Ọjà òkùnkùn ṣàlàyé, orí la fi ń mèyí tá a máa ná. Inú ayé jìn kò ṣe é nàgà wo, ara ayé la mọ̀ a ò mọ̀nú. Ayé àdẹ̀gà tún dá lágẹ̀mọ́, àfojúbánirẹ́ finú ṣèkà. Èdùwà nìkan ló lè mú ní kókó ayé já. Ló lè mú ní kókó ayé já o. Ó ṣókùnkùn kúkúkú. Wọ́n rìn nínú òkùnkùn.
And what about the notice?
It's the court order again, sir, for the tax ratio.
And how is that my problem? Isn't that part of your job?
Sir, you run this company alone, and we solely have to wait for your authorization.
Then you must be on a cheap drug. You are waiting for my instruction before you pay the tax or to appeal in court? You must be sick upstairs.
But, sir, you...
If you can't do your job, fine. Let me employ someone else. I guess you've been well fed.
Excuse me.
Excuse yourself! Please. Out.
Eku tó fàkàn sílẹ̀ tó ń jọbọ́, tẹnu ẹni ló fẹ́ gbọ́. Ẹni à ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́ ni yóò bá ara ẹ̀ jẹ́. Jẹ́jẹ́ láyé o, ẹ ṣayé
That's how he's been picking on every one of us.
wọn bá fò ní ṣe ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀lá. Ó ń ṣókùnkùn
Àwọn wo ni horse? Do you mean he has been sleeping with you?
My story was a bad one.
Mi ò tí ì gbọ́ nǹkan kan nípa last discussion wa. Tí mo bá rántí dáadáa, ó kàn sọ fún mi pé wà into relationship ni. It's not that you marry.
Yes, sir. It's not like I'm married. But nonetheless, it's not something I can do. Kò ń ṣe nǹkan tí mo lè ṣe.
Tí mo bá sọ wípé kó choose nínú boyfriend ẹ, èmi àti iṣẹ́, èwo ló máa pick?
Iṣẹ́ mi ni, sir.
Who wants the job?
Ọ̀gá,
I'm giving you 2 days láti lọ ronú sí kó dẹ̀ get back sí mi. Ṣùgbọ́n.
sincerely, sir, I see myself as a sister to you. Bí àbúrò ni má ṣe ń gbéra mi lọ́dọ̀ yín.
Of course, àbúrò ló jẹ́ sí mi. But you need to save your job. Bá mi pé Tọ́pẹ́ kó gbé juice yẹn wá.
Okay, sir.
ó ṣókùnkùn, wọ́n rìn nínú òkùnkùn. Ó bá ètò lọ ní ṣẹ́gbọ́ kedere o, ó ṣókùnkùn.
Sir, I didn't know you are busy, sir.
Busy doing what?
Nothing.
You go, you lose your job.
Please. Oh my God! Oh my God! Oh my God! Oh my God! Oh my God!
My dear, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí o. He has been on my leg for a very long time. Yeah. But I have to give him. I count it as one of the hazards of our job. You have to take heart, please. Níwọ̀n ìgbà tí àwọn òbí wa wọn ò lówó lọ́wọ́, Débi pọ́n tẹ̀fẹ́ ní company tó máa fi wá sí, tá a máa ṣiṣẹ́ lọ́ndà wọn. So, a ní choice. Your own case is just one of many.
For how long have this been going on?
Over a month now. Yeah. He sleep with me every morning tí bá fẹ́ lọ serve wọn ní tea.
Ha! And kí ló dé tó ṣì wà lé every lady in this office?
I don't know. Òun ló lè dáhùn sí yẹn o.
Please, you can go, you can go. Okay. Jesus! Ah, sister, you have to be very careful with him. I mean, kò sí nǹkan tí ó lè ṣe o. My case is just one like many others. I mean, just like yours.
No wonder. Tó fi ń bá mi sọ̀rọ̀ Dublin workshop.
Scam ni o.
Yeah?
Scam ni. Ó mọ̀ pé kò sí tóun máa ṣe gbé yín lọ sí Dublin tí ò ní bá yín lájọṣepọ̀. Tí yín ṣìdá, ṣebí Dublin náà fẹ́ gbé yín lọ. Mine was on the office desk. Abeg, I go do my work.
Imagine this. Whatever happened to your policies, your sound policies? I mean, almost every one of you accusing us of corruption. You went on air to say rubbish about this government. You can imagine, within 5 minutes, you have guzzled a whopping 195,000 naira. I mean, you were here less than 30 minutes. You can see what you have guzzled. A whopping 195,000 naira. Well, tó bá máa pé 10 minutes, èló ló máa ti jẹ́ tó ti jẹ́? Oh, tó bá máa pé 20, an hour, 2 hours, and the whole day. Kí ló fẹ́ ṣẹlẹ̀ síjọba? Ẹnu yín ló bi ti máa ń gbó. Ẹ máa máa sọ̀rọ̀ bla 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 bla. You just talk, you rant, you run down the government. Whereas you are dumb skulls, empty skulls. You have nothing, absolutely nothing to offer. Yeah, now read my lips. I want to assure you this. Should I hear, read, or watch you condemning this government in any form whatsoever, I promise you a lifetime in jail. You will rot in jail. Okay? You can see he's a pressman. He has everything on you. The whole world is watching. And I will expose you. Now, go and get my money.
Mister, jẹ́ kí n yọ fúnra mi.
You should bury your head in shame. Get out of my office. Out of my office! That is a lesson for you people. Okay? Lesson for you.
Ṣé o understand ni? O mọ àǹfààní tó máa wà nínú kó máa fẹ́ mi. Pride, money, reputation in this company.
Ṣé gbogbo nǹkan tẹ́ ti máa ń promise àwọn ladies yẹn nìyẹn tẹ́ fi máa ń bá wọn sùn nínú company?
Ta ló sọ yẹn?
I think you know them and you know their numbers. My stand stands. Tó bá jẹ́ pé torí iṣẹ́ yìí lẹ ṣe fẹ́ take advantage mi, you can have it.
So, o value ọkọ ẹ ju iṣẹ́ mi lọ.
No, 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 no.
Bàbá ẹ ló employ me, not you. Bàbá ẹ ti employ me kó tó di pé ìwọ dé. Then you were still in school.
But age is just a number. Forget about age. Forget about numbers. I am now the MD of this company. I decide what goes in and comes out of this company.
So?
What about the Dublin trip?
I am not interested. Can I go back to my work?
My work? Iṣẹ́ mi.
Excuse me.
Yẹni, ṣé kò sí? Because ìgbà tó sọ pé ó fẹ́ rí mi like urgently, I was like, kí ló ṣẹlẹ̀? Meanwhile, kí ló yẹ tó fi close by this time? Ṣé kò sí?
Michael ni o. Wàhálà tó tún gbé wá, ó tún yàtọ̀ sí tàtẹ̀yìnwá. Could you believe pé ó láti máa sọ fún mi pé a ní business kan ní Dublin? Ó tún láti máa sọ fún mi pé bí a ká ní trip kan ní Dubai, ká lọ fún meeting kan bẹ̀, ká lọ fún àwọn business kan, ká ṣe kinní. Ó ṣàkọbẹ̀rẹ̀ sí ní kó àwọn ọ̀rọ̀ yẹn jágbajàgba síwájú mi.
So, kí ni wàá sọ?
I still stand on my decision. Àlá tí ò lè ṣẹlẹ̀ kò lè ṣẹlẹ̀ láíláí. Èmi sọmọ kékeré yẹn, ọmọ tó pójú mi lọ ṣe ń lọ sí school, kó wọ́n máa sọ wípé òun fẹ́ bá mi ní nǹkan pọ̀. Imagine. Ah, I'm a married woman. Mo dey respect home mi gan. Can't you see? Òrùka ni mò ń gbé kiri yìí náà. Kí wọ́n sọ pé mo fẹ́ máa ṣe ranù torí kí ni? Ọkọ mi ń tẹ́ mi lọ́rùn níwọ̀nba nǹkan tó yẹ kó ṣe fún mi. Ìwọ ọmọ kékeré yẹn sí mi.
Ṣo fẹ́ gbọ́ honest opinion tèmi? You want me to advise you like from a friend to a friend? Ṣé ní gbogbo nǹkan tó nǹkan lè yìí kò sí nǹkan kan bẹ́ẹ̀? Nàìjíríà táwa ń sìn yìí kò síṣẹ́ o. Àwọn tó ní better experience, tó ní better education jù ẹ lọ, wọ́n wà ń gbòòrò tó ń wáṣẹ́ káàkiri. Wọ́n náà dẹ̀ mọ nǹkan tó go through kó tó di pé oríṣẹ́ yìí. Àwí tó ń sìn sọ pé èèyàn kan, ọmọ kékeré, èèyàn kan, very small boy. Babe, ṣé àwọn ọmọ kékeré yẹn gangan ládùn bẹ̀? Yes, talking from experience. Kí ni kí ló wà ń bẹ̀? No, kí ló wà ń bẹ̀? Sórí ayé kan ló wà. Jẹ́ ká flex, jẹ́ ká wo ẹlòmíì tó bá kú Ọlọ́run máa lè padà pé irú ayé wèrè wọn ló live yìí, irú yín ló ń pè bẹ́ẹ̀. So torí pé rẹ̀ ti bá rìn sí yìí, kó wá mú gbogbo nǹkan tó yẹ kó enjoy, gbogbo enjoyment tó yẹ kó ṣe, kó wá mú gbogbo ẹ̀yẹn kó wọlé Dublin, kó kàn lọ síbẹ̀, kẹ́kọ̀ọ́ dẹ̀ ní nice time, kó dẹ̀ máa bọ̀ nílé, kó dẹ̀ tún gba salary, kó tún gba pay. Ah, please, can I be you? Please, can I be you? Ṣé bọ́bọ́ yẹn ò lè like mi? Babe, ọkọ ẹ̀ ò níṣẹ́ lọ́wọ́, òun ṣiṣẹ́ láti fi sustain family ẹ̀, and you are here shaking the table, your job is on top. I pity you. Sórí tó bá lose iṣẹ́ ẹ lórí rubbish tó ń sọ yìí, ìgbẹ́ ló ṣe máa mọ̀ wípé àìmọye married women tó lè ṣe nǹkan tó ń ṣe yìí. Sórí tó bá gbọ́ sórí married women mi, àwọn míì tó yẹ pé salary wọn ò tó tiẹ̀, tó bá rí nǹkan tó ń ṣe lọ́fíìsì, ọ̀gá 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 ọ̀gá, kó jẹ́ pé bí akíní o. Don't trust anybody, my dear. Do what you need to do to save your job.
Hey, má sọ pé kí n má trust anybody. Mo trust ọkọ mi, mo dẹ̀ trust ara mi. Àwọn méjèèjì à lè ṣe gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn. Tí wọ́n bá lè ṣe, àwa ò à lè ṣe é.
Ah ah, kí la gbé kílẹ̀ jù?
Kí ló mean?
Ṣé òun ṣàlàsọ pàṣẹ ó lè mi ni?
Mi ò pè é láṣẹ́wó o, but ó ṣe máa sọ wípé nǹkan tí gbogbo èèyàn tó lè ṣe ni.
Èmi tiẹ̀ lè ṣẹ́wó, èmi lè ṣẹ́wó because èmi ò tí marry. But èmi kọ́ advice ẹ bí friend ni. A friend in need is a friend indeed. Tó bá dẹ̀ sọ pé o gba advice mi, it's as good as bí a kò lose job ẹ then.
Ó better.
Ọ̀yẹ́ ayé là kedere, síbẹ̀síbẹ̀ ayé ṣókùnkùn.
Kedere ooo, ó ṣókùnkùn.
Èdùà nìkan ló lè fi ní mọ̀nà ayé.
Ẹ̀dá ènìyàn wà nínú ayé, ó lajú sílẹ̀ kedere. Ọ̀yẹ́ ayé là kedere síbẹ̀síbẹ̀ a ò rí iná ráyé. Ọjà òkùnkùn ṣàlàyé, orí la fi ń mèyí tá a máa ná. Inú ayé jìn kò ṣe é nàgà wò, ara ayé la mọ̀ a ò mọ̀nú. Ayé àdẹ̀gà tún dá lágẹ̀mọ́, àfojúbánirẹ́ fi inú ṣèkà.
Okay.
Èdùà nìkan ló lè mú ní kókó ayé já.
You good?
Kí ló ṣe tójú ẹ̀kọ́ ẹ lọ́wọ́ báyìí?
Nothing, no, okay.
Báwo ni iṣẹ́ tó lọ fún?
Wèrè máa láwọn èèyàn wọn fún mi ṣẹ́yìn. Sad.
Wọn ò fún ẹ níṣẹ́ kẹ̀.
It's just country yìí ó terrible. Oh, terrible. Terrible. I think it's about people know people ní àwọn, I don't know.
Ah! Ó dẹ̀ máa ń sọ ọ́. Ó máa ń sọ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n máa ń sọ pé wọn ò dáa. Pé ẹni tó bá mọ̀ ló máa ń fún níṣẹ́.
Telling you. I'm telling you.
So wọ́n eventually máa fún ẹ níṣẹ́ yẹn náà.
Oh sad. Oh sad. Kò tí ẹ ń ṣe pé gọ́ọ̀mẹ̀ntì ni ò dáa. Àwọn tó ń kó síbẹ̀ gangan gangan, àwọn ni wọn ò dáa. Àwọn ni corruption ti jẹ ilé ayé wọn. Ẹ tún wá kó wọn sínú gọ́ọ̀mẹ̀ntì. Ẹ jọ, kí ló fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀? Kó mọ nǹkan kan dẹ̀ mọ̀ pé o mọ̀ pé wọ́n ló fit in fún that position. Wọ́n á lọ mú ẹbí wọn kan tí ò mọ nǹkan kan nípa gọ́ọ̀mẹ̀ntì, nípa bọ́n ṣe lè handle kan kan fi síbẹ̀ ju ẹni tó mọ̀ nípa ẹ̀ tó mọ̀ pé ó lè ṣe kó ṣe bó ṣe máa tọ́ àti bó ṣe yẹ, wọn ò ní fi síbẹ̀. Because connection ni wọ́n fi ń ṣe gbogbo nǹkan. Mo sọ tinú mi náà o. Mo sọ tinú mi, but wọ́n padà lé mi bọ́sítà pé iṣẹ́ yẹn ò mọ̀, kò sí wàhálà.
Ẹ bọ̀, kí ló fẹ́ ká máa jẹ náà?
Kò yé mi o. Mo ní láti fún ẹ ní full gist kó lè mọ́rú nǹkan tí mo face lénìí.
Anyway, jẹ́ kí n wọlé kí n freshen up so máa padà wá fún gist.
No, yeah, fine.
Inú ayé jìn kò ṣe é nàgà wò, ara ayé la mọ̀ a ò mọ̀nú. Ayé àdẹ̀gà tún dá lágẹ̀mọ́, àfojúbánirẹ́ finú ṣèkà. Èdùwà nìkan ló lè mú ní kókó ayé já. Ló lè mú ní kókó ayé já o. Ó ṣókùnkùn.
Tọ́pẹ́, ah, kí ni problem ẹ náà? Mo fún ẹ ní nǹkan pé kó bá mi ṣe, ó dẹ̀ ṣe yẹn, ó ṣe tì. Look at it. Kí ló fún wọn space yìí ṣe? Mo béèrè lọ́wọ́ ẹ ní náà. Nígbà tí mo fún ẹ ní nǹkan, fún ọ lára mi ni mo fọwọ́ ara mi mo fi kọ́. Mo dẹ̀ sọ fún ẹ, mo ní pé type ẹ̀ ní mo ṣe kọ́ síbẹ̀. Bó ṣe tó ṣe síbí báyìí sìn. Ẹ kí ló fi gbọ́ àwọn space yìí ṣe? What are you doing with it? You always do a mistake. Gbogbo ìgbà ló máa ń ṣe mistake láyé ẹ, kò síjọ́ kan tó máa wà láyé tó ní ṣe mistake. Kí ló dé náà? You are giving me headache. Òun jẹ́ kó rí fọ́ mi. Ah ah, ìjọ ò lè fẹ́ ṣe gbogbo eléyìí dà? Gbogbo nǹkan tó wà lórí ẹ ni wípé kọ́ bá yín sùn àbí? Ẹ gbogbo yẹn sọ fún yín pé àwọn fẹ́ bá yín sùn, àwọn fẹ́ bá yín sùn, gbogbo yẹn ló ń dùn mọ́ ẹ. Mistake tẹ́lẹ̀ máa ṣe náà nìyẹn. Bó tó bá yẹ kó fẹ́ bá yín sùn ni, ẹ ní take it as a mistake. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Get out from here! Máa adjust ẹ kò fílẹ̀ ń bẹ̀, ṣó ti gbọ́?
I'm sorry, ma.
Sorry for yourself. Nonsense. Àfi kó bá wọn sùn, wọn ò ní rònú, wọn lọ́pọlọ kọ́kọ́.
Máa ń kí ọ̀n pè yín o.
Ṣó ìṣẹ̀lẹ̀ látàárọ̀ ni?
Ó yẹ ṣẹ̀dẹ̀ ni o.
Ní 11 a.m.
Well, ṣùgbọ́n ló níṣẹ́.
Báwo ni ọ̀rọ̀ court?
Bí àpò tó fẹ́ rí yín fún náà nìyẹn. Ẹ mọ̀ pé sitting wà lọ́la.
Yóò wá bá yín yanjú ẹ̀ kí n tètè lọ rí.
That's my girl.
Are you mad? Ah ah, irú eré wèrè wo lẹ́ ń bá mi ṣe yẹn? Ṣé wàá òkè ṣá? Ṣé fẹ́ rape mi ni?
You slapped me? Okay. Èmi náà ti wà prepared fẹ́. Since tó sọ pé o like jobless husband ẹ yẹn ju iṣẹ́ tèmi lọ. Á better kí wà tí ẹjọ́ lọ máa jẹ ilé yìí. Ó máa earn any good salary at the end of the month.
Ayé ṣókùnkùn, ó ṣókùnkùn.
Ẹ̀dá tó ń gbáyé rìn nínú òkùnkùn.
Wọ́n rìn nínú òkùnkùn.
Àgọ́dọ̀ ń bọ̀ inú ẹ̀tù ń bá ẹ̀tù lọ.
Ó bá ètò lọ ní
Ọ̀yẹ́ ayé là kedere, síbẹ̀síbẹ̀ ayé ṣókùnkùn.
kedere ó ṣókùnkùn.
Èdùà nìkan ló lè fi ní mọ̀nà ayé.
So, mi ì rọmọ yìí jẹ.
Ẹ̀dá ènìyàn wà nínú ayé, ó lajú sílẹ̀ kedere. Ọ̀yẹ́ ayé là kedere síbẹ̀síbẹ̀ a ò rí iná ráyé. Ọjà òkùnkùn ṣàlàyé, orí la fi ń mèyí tá a máa ná. Inú ayé jìn kò ṣe é nàgà wò, ara ayé la mọ̀ a ò mọ̀nú. Ayé àdẹ̀gà tún dá lágẹ̀mọ́, àfojúbánirẹ́ finú ṣèkà. Èdùwà nìkan ló lè mú ní kókó ayé já. Ló lè mú ní kókó ayé já o.
Ayé ṣókùnkùn, ẹ̀dá tó ń gbáyé rìn nínú òkùnkùn.
Ó ṣókùnkùn kúkúkú. Wọ́n rìn nínú òkùnkùn.
Àgọ́dọ̀ ń
Ṣókùnkùn. Èdùà nìkan ló lè fi ní mọ̀nà ayé. Ṣé bíbi tá a bá fi iyọ̀ sí, ṣóun ló yẹ kó ṣomi sí. Ibi a bá ti bẹ́ẹ̀gì ò ló yẹ kó sì rúwé ṣe mọ́.
Kò lẹ nà ó.
Eku tó fàkọsílẹ̀ tó ń jọbọ́, tẹnu ẹni ló fẹ́ gbọ́, ẹni à ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́ ni yóò bá ara ẹ̀ jẹ́.
Mo ló wá fi fóònù ẹ̀ sínsìn torí Ọlọ́run tí mo dẹ̀ ń pè tí ò lè pick call ẹ̀.
Jẹ́jẹ́ láyé o, ẹ ṣayé rẹ̀. Ohun abáfòníṣe, ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀lá. Ayé ṣókùnkùn, Ó ẹ̀dá tó ń ṣókùnkùn, gbáyé rìn nínú òkùnkùn. Wọ́n rìn nínú òkùnkùn Àgọ́dọ̀ ó. Inú ẹ̀tù ń bá ẹ̀tù lọ. Ó bá ètò lọ ní Ọ̀yẹ́ ayé là kedere, kedere síbẹ̀síbẹ̀ ayé ṣókùnkùn. Ó ṣókùnkùn. Èdùà nìkan ló lè fi ní mọ̀nà ayé. Ẹ̀dá ènìyàn wà nínú ayé, ó lajú sílẹ̀
Lọ sí ń bọ̀.
Ọ̀gá rẹ̀ rán mi iṣẹ́.
kedere.
Ọ̀gá rán iṣẹ́ lọ síbò.
Ọ̀yẹ́ ayé là kedere síbẹ̀síbẹ̀ a ò rí iná ráyé.
Ọ̀gá rán iṣẹ́ pé kò fi géètì sílẹ̀. Wá ń bí báyìí, níbo ló ń rán ẹ lọ kára ẹ̀ ń gbọ̀n?
Wọ́n ní lọ bèèrè báwọn ra nǹkan wá ni.
Wá bí báyìí. Kí ni mọ́tò rẹ̀ mi ṣe ń bẹ̀ yẹn?
Bí wọ́n ṣe dé gangan ni ọ̀gá rán mi jáde.
For how long ló ti dé ibi báyìí?
Ah, ó ti ṣe díẹ̀ ma.
Mo dẹ̀ ti ń pè látẹ̀ nǹkan kò gbé kọ́ mi. Gbé mọ́tò yẹn wọlé fún mi.
Mọ́wọ́ ẹ̀ka gbọ́, àfẹ̀yìn ara rẹ̀ lànà. Mọ́wọ́ ẹ̀ka gbọ́, àfẹ̀yìn ara rẹ̀ lànà. Sí tó ń lẹ́jọ́ sí ní padà. Tó ń lẹ́jọ́ sí ní òkè lóde. Àjàbí ajá o, ajá o, ajá o, ajá oníṣà ìjà o, ee ajá o. Ohun tó ń tini lójú jò lè lọ o, ó wà o. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ tó ń fọ̀bẹ ẹ̀yìn jẹ ní níṣu. Ẹni àbáfẹ̀yìntì kámú dídùn ọsàn tó ń fúnni ní kíkan mú. Ara la mọ̀ a ò mọ̀nú. Ẹni tó lójú ṣá lójú tí ó ojú tí ó mọ̀wọ́ ẹ̀ka gbọ́. Àfẹ̀yìn
Tó sọ pé o like jobless husband ẹ yẹn ju iṣẹ́ tèmi lọ. Á better kí wà tí ẹjọ́ lọ máa jẹ ilé yìí. Ó máa earn any good salary at the end of the month.
You want me to advise you like from a friend to a friend? Ṣé ní gbogbo nǹkan tó nǹkan lè yìí kò sí nǹkan kan bẹ́ẹ̀? Wọ́n náà dẹ̀ mọ nǹkan tó go through kó tó di pé oríṣẹ́ yìí. Sórí ayé kan ló wà. Jẹ́ ká flex. So torí pé rẹ̀ ti bá rìn sí yìí kó wá mú gbogbo nǹkan tó yẹ kó enjoy, gbogbo enjoyment tó yẹ kó ṣe, kó wá mú gbogbo ẹ̀yẹn kó wọlé. Babe, ọkọ ẹ̀ ò níṣẹ́ lọ́wọ́. Òun ṣiṣẹ́ láti fi sustain family ẹ̀ and you are here shaking the table, your job is on top. Sórí tó bá lose iṣẹ́ ẹ lórí rubbish tó ń sọ yìí, ìgbẹ́ ló ṣe máa mọ̀ wípé àìmọye married women tó lè ṣe nǹkan tó ń ṣe yìí. Oh, don't trust anybody, my dear. Do what you need to do to save your job.
If I can actually lose my job all because I want to be loyal to my family, my husband.
Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ tó ń fọ̀bẹ ẹ̀yìn jẹ ní níṣu.
See my life.
Ẹni àbáfẹ̀yìntì kámú dídùn ọsàn tó ń fúnni ní kíkan mú. Ara la mọ̀ a ò mọ̀nú. Ẹni tó lójú ṣá lójú tí ó ojú tí ó
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọba òkè ń wò ṣe ọmọ ènìyàn, àṣebí ṣèbàjẹ́ ò rántí. Ọlọ́gbọ́n ayé kankan òró mi ta ní kókó. Ẹ̀san áké o, kò ní ṣàìké dandan. Dandan ni dandan ni áké. Àfẹ̀yìn ara rẹ̀ lànà. Àfẹ̀yìn ara ẹ̀ lànà. Ẹni àlékún sí tó ń lẹ́jọ́ sí ní padà. Ẹni àlékún sí tó ń lẹ́jọ́ kárẹ̀ o. Ẹni àbáfẹ̀yìntì kámú dídùn ọsàn tó ń fúnni ní kíkan mú.
Tí mo ti wá dáràn báyìí. Ẹ́ mo kò tún gbé kọ́ mi mọ́ báyìí. Kí ni mo máa ṣe báyìí o?
Wo, a máa mú wọn kó lójú ọ̀nà ni o. Tá a bá mú wọn kó lójú ọ̀nà, ewu ń bẹ lóko lóńgẹ́. Lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni. Wọ́n máa fi ẹ̀ṣẹ̀ sí ni.
Mú wọn kúrò lójú ọ̀nà. How do you mean? I don't understand.
Tó o bá mind, èmi mọ̀ bí tá a lè tẹ̀sẹ̀ bọ̀ tó yẹ pé gbogbo òrìn yẹn a máa rìn pápápá, a dẹ̀ máa débi tá à ń lọ ní kíákíá.
Níbo níbẹ̀?
Okay. Babe. Mo wo aago mi, mo rí i pé aago 8 ti lù tí ó ṣe bí ẹni tó ń lọ síbi iṣẹ́, ó lọ bí iṣẹ́ ni. Ó sọ̀rọ̀ díẹ̀.
Ohun tó ń tini lójú jò lè lọ ó wà o. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ tó ń fọ̀bẹ ìjẹni níṣu.
Get ti ní problem.
Ẹni àbáfẹ̀yìntì kámú dídùn ọsàn tó ń fúnni ní kíkan mú.
Ti ní problem. Ọmọbìnrin yóò sọ̀rọ̀. Lady yóò sọ̀rọ̀. Ah!
Ara la mọ̀ a ò mọ̀nú.
Èṣù ń gbénú ọmọ yìí. Èṣù ń gbénú ọmọ yìí, mi ò ṣerú nǹkan báyìí rí o.
Ẹni tó lójú ṣá lójú tí ojú tí ó ẹ̀ka gbọ́.
First time. Ah! Ìgbà àkọ́kọ́ mo dẹ̀ wọnú gà o.
Àfẹ̀yìn ara ẹ̀ lànà. Ẹni àlékún sí tó ń lẹ́jọ́ sí ní padà. Tó ń lẹ́jọ́ sí ní padà. Àjàbí ajá o. Ajá o. Ajá o. Ajá o. Kò ní ṣàìjà o. Ajá o. Ẹ lọ sọ fún dídẹrẹ́ kó ṣọ́ gígùn kó má bàa gúngi olóyin. Ẹni ká fàdá pakún lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọba òkè ń wò ṣe ọmọ ènìyàn, àṣebí ṣèbàjẹ́ ò rántí. Ọlọ́gbọ́n ayé kankan òró mi ta ní kókó. Ẹ̀san áké o, kò ní ṣàìké dandan. Dandan ni dandan ni áké. Àfẹ̀yìn ara.
Ẹ káàsán sà. Ẹ káàsán sà. Àǹtí, ẹ jọ̀ọ́, èrò mélòó ló kù?
Ẹ káàsán. Èèyàn méjì náà ló kù.
Èló ni?
Ọ̀hún, má worry.
Okay.
Ẹ gbà.
Ẹ ṣé. Ẹ wá ọ̀nà báyìí lẹ máa gbà.
Ayé ṣókùnkùn, ẹ̀dá tó ń gbáyé rìn nínú òkùnkùn. Wọ́n rìn nínú òkùnkùn. Àgọ́dọ̀ inú ẹ̀tù ń bá ẹ̀tù lọ. Ó bá ètò lọ ní ọ̀yẹ́ ayé là kedere. Kedere síbẹ̀síbẹ̀ ayé ṣókùnkùn. Ó ṣókùnkùn. Èdùà nìkan ló lè fi ní mọ̀nà ayé. Ẹ̀dá ènìyàn wà nínú ayé, ó lajú sílẹ̀ kedere. Ọ̀yẹ́ ayé là kedere síbẹ̀síbẹ̀ a ò rí iná ráyé. Ọjà òkùnkùn ṣàlàyé, orí la fi ń mèyí tá a máa ná. Inú ayé jìn kò ṣe é nàgà wò, ara ayé la mọ̀ a ò mọ̀nú. Ayé àdẹ̀gà tún dá lágẹ̀mọ́, àfojúbánirẹ́ finú ṣèkà. Èdùà nìkan ló lè mú ní kókó ayé já. Ló lè mú ní kókó ayé já. Ó ṣókùnkùn tó ń gbáyé rìn nínú òkùnkùn. Wọ́n rìn nínú òkùnkùn.
Ṣóun ló yẹ kó ṣomi sí. Ibi a bá ti bẹ́ẹ̀gì ò ló yẹ kó sì rúwé ṣẹ́ mọ́. Eku tó fàkàn sílẹ̀ tó ń jọbọ́. Tẹnu ẹni ló fẹ́ gbọ́, ẹni à ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́ ni yóò bá ara ẹ̀ jẹ́. Jẹ́jẹ́ láyé o, ẹ ṣayé rẹ̀. Ohun abáfòníṣe, ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀lá.
Ayé ṣókùnkùn, ẹ̀dá tó ń gbáyé rìn nínú òkùnkùn.
Ó ń ṣókùnkùn wọ́n rìn nínú òkùnkùn
Àgọ́dọ̀gbò inú ẹ̀tù ń bá ẹ̀tù lọ ní.
ó ń bá ètò lọ
Ọ̀yẹ́ ayé là kedere, síbẹ̀síbẹ̀ ayé ṣókùnkùn.
kedere o, ó ṣókùnkùn.
Èdùà nìkan ló lè fi ní mọ̀nà ayé.
Àfẹ̀yìn ara rẹ̀ lànà. Mo ẹ̀ka gbọ́ àfẹ̀yìn ara rẹ̀ lànà.
Tó ń lẹ́jọ́ sí ní padà.
Tó ń lẹ́jọ́ sí ní òkì lóde o, ajá o,
Àjàbí ajá ajá
ajá.
Oníṣà ìjà o, ajá o.
Ohun tó ń tini lójú jò lè lọ o, ó wà o. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ tó ń fọ̀bẹ ẹ̀yìn jẹ ní níṣu. Ẹni àbáfẹ̀yìntì kámú dídùn ọsàn tó ń fúnni ní kíkan mú. Ara la mọ̀ a ò mọ̀nú. Ẹni tó lójú ṣá lójú tí ó ojú tí ó mọ̀wọ́ ẹ̀ka gbọ́. Àfẹ̀yìn ara ẹ̀ lànà.
Ẹni àlékún sí tó ń lẹ́jọ́ sí ní
Tó ń lẹ́jọ́ sí ní padà ó ajá.
Àjàbí ajá
Madam, madam tó bá sí ń jọ wá.
Tálálàgbà yín?
Àwọn church wa.
Ìyẹn ni wípé àyíká church ni mo wà yìí.
Àyíká ilé Ọlọ́run ni.
Kẹ́mi, Kẹ́mi. Ó ṣe wá jẹ́ pé tọ́ ọ bá ti nílò ìrànlọ́wọ́ mi lọ máa ń yọjú sí mi.
Ẹ wò dáàdi, àfi kẹ́ má bínú sí mi. Iṣẹ́ ni, iṣẹ́ ló fà á. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Iṣẹ́ ń kọ́, ṣiṣẹ́ sì ń lọ dáadáa. Bẹ́ẹ̀ mo sọ fún ẹnjọ́ ní pé kọ́ wá gbà para kan, ìpara yìí, ìpara yìí dá o. Tọ́ ọ bá ti bẹ̀ sí nílò para yìí, àwọn èèyàn máa ṣíwó ná fún ẹ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún èmi àjíjà wọlé alára jíjàjà bí ògùn àwọn òdejèrò gbà bẹ́ẹ̀.
Ẹ wò, ẹ má wọrí, gbogbo ẹ ni mo máa gbà léni. Kí n tó lọ léni, gbogbo ìpara yẹn, gbogbo ẹ pátápátá ni mo máa gbà.
Ọ̀dà kò burú. Ta làwọn. Koríko dìde, èrùwà dìde. Koríko dìde, èrùwà dìde. Ìyá mi ló fún mi lọ́kọ̀ọ̀kan ní mo fi róhun sohun lógúdè sálàyé. Mo dòkè lúkú mọ́ mi gbọ́rọ̀ tìtìtìtì. Òun ló máa ma gbàgbà mẹ́fà. Wọ́n ní bá kí ni ń dá mo ní bọ̀ tá mi ni. Wọ́n jáwé anímọ̀ jàgán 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 lóhun àjà. Ẹnìkan jàjà kọ́ bá ń kẹta ló tún lé ní porí mi níbi ẹnu ọ̀sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀ fún wọn. Àjẹ́ ẹlẹ́ni porí mi níbi ẹnu ọ̀sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀ fún wọn. Mo dàgé kejì mo dewé ẹgẹlẹ. Wọ́n ní labalábẹ́ ẹ fọ̀rọ̀ mi wọ̀ mí. Ẹ kúrìn. Ẹ jókòó. Ibẹ̀ yẹn jí bàbá rẹ̀ ti yẹn gan. Ẹ̀yin àbò wúrọ̀ kùtùkùtù jóbi. Mo pè yín lónìí kẹ́ wá jẹ́ mi níhò tèmi. Tó yọjá bá tegun legun jẹ́ ẹjọ́ tá a bá porò báyìí lóró gbọ̀nà. Kẹ́mi, ẹ fọkàn balẹ̀, má bẹ̀rù, fọkàn ara rẹ balẹ̀. Tó ẹ kí lẹ fẹ́ kí n ṣe fún yín o?
Ẹ ṣé dáàdi. Ṣe rí ọ̀rẹ́ mi ni mo mú wá. Ó ń la.
Ṣe sùúrù, jẹ́kẹ́lẹ́ ẹ̀dọ́gbẹ̀ẹ́dẹ́ má gbẹnu ẹ̀ sọ̀rọ̀ ọ̀yá.
Sọ̀rọ̀ náà, kí ló dé tó ń gbọ̀n? Sọ̀rọ̀.
Kọ́ ló ṣe ń pé mi ò tí catch breath mi ò tí, but ọ̀rẹ́ mi kan ni, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ tí mo like. Mo dẹ̀ rò pé òun náà like mi bí mo ṣe like ẹ̀. But ọ̀rẹ́ mi yẹn, ó dẹ̀ gbà mí lọ́kọ. Ọkọ tó mọ̀ pé mo like, ó mọ̀ pé mi ò lè ṣe without that guy. Ó dẹ̀ gbọ́kọ ẹ̀ mọ́ mi lọ́wọ́. Kò wá gbà lásán o. Ó tún wá wà comfortable nínú ilé ẹ̀ débi pé ó lóyún fún un.
Ẹ kí lẹ wá ń wò látijọ́ yìí?
Ẹ wò, ẹ má dà lóhùn, mo ti máa ń sọ fún bó ti tútù jù. Ẹ wò, Ọlọ́run sọ pé àsìkò tí tò ní, àsìkò tí wàá tó báyìí, ṣe ti gbọ́.
Ẹ kí lẹ wá fẹ́ kí n ṣe fún báyìí?
Tá a fẹ́ ẹ pàdánù.
Ṣe sùúrù. Ń gbọ́, kí ló fẹ́?
Actually, suggestion tí ọ̀rẹ́ mi mú wá sí yẹn very brilliant. Ní àká kúkú ṣé wọ́n bó ṣe sọ yẹn.
Àmọ́ ọ̀nà míì ń bẹ tá a tún lè gbé gbà torí alágbẹ̀dẹ mi kò sí ohun tí ò lè fi rọ ń ara tó bá sì wò gòdó báyìí ní fi mú alára dá.
Dádì, ẹ wò, ṣé ẹni tó bá gba ìdùnnú lọ́wọ́ ẹni tí a bá gba okun ẹ̀mí ẹ̀ kò lè wọ̀. Ẹ pàdánù, ẹ pa àwọn méjèèjì dànù.
Ẹ understand bí mo ṣe ń feel, honestly. Nǹkan tó ṣe fún mi ò dáa, ó break heart mi ni. Ó dẹ̀ ṣe yẹn bí ìgbà tó yẹ pé.
Má sunkún mọ́, farabalẹ̀. Ọ̀dà ọ̀dà. Tó ẹ̀ tó ní ayé mo pè yín o, igbá ayé dà mo pè yín káwá jẹ́ mi níwò tèmi lónìí o, torí jẹ́ àbá pegún lè gún jẹ́. Ọjọ́ tá a bá pòrò lóòrò gbọ̀nà ọ̀yá òun dà igbá ayé. Òun rèé o, atákẹ́rẹ́ yọ̀dùn ọ̀yá ń gbà.
Èmi àbọ̀.
Ẹ wọ́n lọ́ọ́ gbà, ọwọ́ ara ńlá fi kọ́ méje ọ̀yá. Ṣé orí bá tí mo gbé fún ọ yìí, igbá ayé ni o. Wò ó, máa bọ̀ wá. Wọnú kòkò yìí, ìkan kíkan tó bá bá nú kòkò yìí, iná láì ṣekú pa àwọn tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí o. Ọ̀yá máa bọ̀. Tó erumọ̀gàlè erumọ̀gàlè, ọjọ́ ìwúrọ̀ bá bímọ tiẹ̀ ọjọ́ náà ní dìde. Erumọ̀gàlè, ọjọ́ tí àgùntàn bá bímọ tiẹ̀ ọjọ́ náà ní dìde. Erumọ̀gàlè, ọ̀yá. Ọ̀yá, nǹkan tó bá ti mú bẹ̀. Kí ni?
Gbóná gbóná.
Kí ló gbóná? Tọwọ́ bá padà, èyí ò kí ń wọ́dọ̀ kó tó máa kígbe òtútù. Ọ̀yá mú ẹ̀rọ pẹ̀sẹ̀ ń tìgbín dẹ̀dẹ̀ báyìí ní ìrọ̀ kókò lágbàlá ẹ̀rọ pẹ̀sẹ̀. Ọ̀yá sọ sínú gbá wọn, sọ sínú gbá ọwọ́ ẹ. Má gbọ̀n, má gbọ̀n, farabalẹ̀. Wá gbọ́ ò, wá gbọ́, ìwà gbọ́ ìkìlọ̀, ìkìlọ̀ tó wà ń bẹ̀. Sórí gbá tó wà lọ́wọ́ rẹ yìí, kò gbọ́dọ̀ ju ọjọ́ 3 lọ lọ́wọ́ rẹ. Kò sì gbọ́dọ̀ kanlẹ̀. Kò gbọ́dọ̀ kanlẹ̀ láti inú rẹ kò gbọ́ o. Kò gbọ́dọ̀ kanlẹ̀. Àwọn tó sì ń sọ̀rọ̀ rẹ̀ yìí, o gbọ́dọ̀ fojú kàn kó tó pé ọjọ́ 3. Tó o bá fojú kàn kó tó pé ọjọ́ 3 kó ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Eléré oṣù kí o, wàhálà ń bẹ o. Ohun tí ń bẹ lẹ́yìn ọ̀fàjòjé lọ o, àfi kó o fojú kàn báyìí kó tó pé ọjọ́ 3. Ìgbà wọn ò sì gbọ́dọ̀ kanlẹ̀ bó ti jẹ́ nu.
Ẹ wò yẹn ló kéré ju ọjọ́ 3, ó máa rí wọn kó tó pọ́jọ́ 3.
Kíkọ make sure pé ìfojú kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú gbogbo ìgbà mi. Ṣẹ́rúfẹ́ lè tẹ̀ṣe lẹ́nìí, obìnrin máa gbó ju ti tẹ́lẹ̀ lọ.
Mo jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀, ọyẹ́ máa wá lọ. Tó bẹ́ẹ̀ tẹ́ kí tó dá, ẹ̀ ń tẹ̀tẹ̀ kí tó tẹ̀ kẹ̀tìmọ́lẹ̀ àwọn kàrẹ́ kíndìnrín àwọn olè tá a bá tí a larun ṣáwó dé ṣiṣẹ́ ẹrù ṣẹṣẹ àwọn ẹlẹ́bọ̀lọ́.
Excuse me, sir. Báwo la ṣe fẹ́ get out of this place?
Madam, bí Olúwa bí ó ṣe fi hàn mí nìyẹn.
Daddy, odidi ijọ́ 3 ni mo máa lò níbí báyìí.
Bẹ́ẹ̀ ni mà.
Mi ì dágbére fọ́kọ mi, mo kàn déédéé jáde kúrò nínú ilé ni. Ẹ wo, mi ì mú fóònù gan kúrò nílé. Báwo mo ṣe máa wá ṣe báyìí? Torí tọkọ mi bá fẹ́ pè mí, kò ní ríbi pè mí sí, èmi náà dẹ̀ ní ríbi pè sí. Daddy, ọkọ mi máa wà worried gan tí ò bá rí mi bá sọ̀rọ̀.
Arábìnrin, ṣé ẹ rí tí ó wà ń bẹ̀ ni pé n bá fún yín ní fóònù mi kẹ́ ẹ fi pe ọkọ yín. Ṣùgbọ́n bí ẹ̀mí Ọlọ́run bá ṣe darí mi, òun ni wípé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ mọ ibi tí ẹ máa wà títí tí ẹ fi parí àdúrà ọjọ́ 3 yẹn.
Ẹ̀yin daddy, mo ti gbà pé mo máa dúró. Daddy, àwọn owó tí mo máa máa ná nínú ilé ìjọ mímọ́ ńkọ́? Mi ì mówó tó pọ̀ rẹpẹtẹ jáde náà kúrò nílé.
Ẹ wò, ẹ fi ọkàn yín balẹ̀. Àkọ́kọ́ tí ẹ gbọ́dọ̀ kọ́kọ́ ní ni ìgbàgbọ́. Tí ẹ bá ti ní ìgbàgbọ́, àdúrà yín ti gbà. Ṣé ẹ rí idà tí ó wà lọ́wọ́ mi àti ìmọ́lẹ̀? Òun ni ẹ máa máa fi ṣe àdúrà fún odindi ọjọ́ 3 yẹn. Ẹ gbà.
Yeah, àwọn madam kan.
Madam ò sí nílé, àmọ́ àwọn ọ̀gá wà nílé, ẹ kí n bá yín pè wọ́n.
Okay, thank you.
Yes, sir.
Doing good, sir. No problem.
No, I'm okay. It's no problem.
All right. Ẹ jọ̀ọ́, ṣé àwọn madam wà ní?
Ah,
Dẹ̀ ṣẹ̀ jáde, kò tí ì pẹ́ ni. Ó jẹ́ kẹ́ pàdé ẹ̀ lọ́nà àbí ẹ rí bó ṣe.
Pàdé wọn. Any which way, my name is Benjamin and this is my colleague.
I'm Adeyinka.
How you doing?
My pleasure. From Masteric Studios. Ìyàwó yín wá sí studio wa like 8 months ago for interview.
Oh.
So I did expect kan wá pick up appointment letter wọn. Ìgbà tá a rí wọn la decide láti wá drop ẹ sílẹ̀.
Oh wow, great. This is good news to her. Yeah, I sure deliver the letter.
Oh, since that ẹ ti bá yín náà, so àti bá wọn náà nìyẹn. Ẹ bá wa congratulate wọn.
I will.
Dẹjọ́ gbé call ẹ̀ now. Eh? Please pick your calls. Mo fẹ́ apologize. I just want to apologize. Please pick up, please. Eh? Pick up now.
Ó bá ẹ̀tù lọ ní kedere ooo. Ó ṣókùnkùn Èdùà nìkan ló lè fi ní mọ̀nà. Ẹ̀dá ènìyàn wà nínú ayé, ó lajú sílẹ̀ kedere. Ọ̀yẹ́ ayé la kedere síbẹ̀síbẹ̀ a ò rí iná ráyé. Ọjà òkùnkùn ṣàlàyé, orí la fi ń mèyí tá a máa ná. Inú ayé jìn kò ṣe é nàgà wò, ara ayé la mọ̀ a ò mọ̀nú. Ayé àdẹ̀gà tún dá lágẹ̀mọ́, àfojúbánirẹ́ finú ṣèkà. Èdùà nìkan ló lè mú ní kókó ayé já. Ló lè mú ní kókó ayé já o. Ó ṣókùnkùn kúkú rìn nínú òkùnkùn. Wọ́n rìn nínú òkùnkùn. Àgọ́dọ̀ǹgbò inú ẹ̀tù ń bá ẹ̀tù lọ.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè madam àtọ̀gá.
Àti bó ṣe ni.
Àǹtí mi ló rán mi sí wọn.
Màmá tirẹ̀ rí kéèrúkọ àti rẹ̀ ohun tí yóò dárúkọ rẹ̀ ní kéè tèmi pẹ̀lú yìí.
Àǹtí Kíkẹ́.
Kíkẹ́. Ah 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 ah, àti Kíkẹ́ lọmọ lè ní ọ̀rẹ́ màdámù. Ah, màdámù ti jáde látànà. Àárọ̀ ọgọ́ lọ̀gá gan jíjáde. Mímìdè mímìdè mọ́ bí kan lọ.
Nígbà ọ̀nà màá dé.
Ó yà bèrè ńlọ mi ò mímọ́ o. Ṣé sùn kankan?
Rárá.
Ó dé abojú jẹ́ bẹ́ẹ̀ ni ṣé bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan kan, kò sí nǹkan.
Ah, kò sọ fún ẹ kẹ̀.
Kò sí nǹkan kan fẹ́mi o.
Ah, oh God, irú ọmọ wo ni mo rán níṣẹ́ yìí? Ah, ọmọ yóò smart rárá rárá rárá. Oh, smart, oh, ah, Jésù, kí lè lè báyìí? Ah, oh.
Mi smart tó. So èmi mo dẹ́yìn sí èmi mo smart rárá bí? Ok, ẹ máa tún padà wá.
Wá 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 wá, má bínú, má bínú, má bínú.
Kí lẹ tún fẹ́ sọ?
Ṣàgbà.
Èmi ₦100. ₦100 èmi. Wàláhì nǹkan tẹ̀ ń wá yẹn ẹ lè rí.
Ah,
Ẹ lè rí.
ẹ gbà mí. Irú ẹ̀mí orí ẹ rí orí ẹ bàjẹ́. Àwọn àǹtí òní wọn ò ní rí nǹkan tí ó tẹ̀lé ẹ lọ. Èmi máa rí nǹkan tí mò ń wá. Lè ṣe ọmọ èmèrè burúkú, ó rí bó ṣe rí.
Jésù ni màá sìn, Jésù ni màá sìn, èmi ò tún sẹ́lòmíràn mọ́ o, Jésù ni màá sìn. Ẹ kú oríire, hallelujah.
Hallelujah.
Ẹ wò nínú ìjọ Olùpèsè parish tẹ́wà yìí, èèyàn ò ní sunkún wọ bí kí ó tún sunkún jáde mọ́. Ẹ wò, ẹ ní ẹ̀mí ìdáríjì, ẹ ní ẹ̀mí ìdáríjì. Níwọ̀nba ìgbà tí ẹ bá ti ní ẹ̀mí ìdáríjì, ogun yìí ti ṣẹ́ tán pátápátá. Ẹ dáríjì gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ẹ bá rò pé wọ́n ti ṣẹ̀yìn, pàápàá àwọn tí ẹ ti decide lọ́kàn yín pé ẹ lè bá ṣe mọ́, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ dáríjì wọn kí gbígbàdúrà yín kí ó ba lè tún pọ̀ sí i. Ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀kọ́ ni o, kí èèyàn lè fi kó ẹ̀kọ́ kó dẹ̀ mọ ìrírí ayé ni. Ṣùgbọ́n gbogbo ẹni tí ó bá ti sá ti Jésù, ọ̀ọ́ bí ó tilẹ̀ òun kí ogun òun pọ̀ tó, Olúwa ẹ̀ ni ó máa borí wọn. Ẹ gbọ́ mi yé, ogun ayé yín ti ṣẹ́, èyí tó dẹ̀ ti ṣẹ́ òtún ní gbérí mọ́ ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ ṣé a lè bá yín délé yín?
Kíkẹ́, kí ló ń sọ tí kò dùn lẹ́nu ẹ̀? Ọjọ́ kìíní lọ, ọjọ́ kejì lọ, wá jókòó tẹ́tẹ́rẹ́. Èní lọ́jọ́ kẹta, ó wá ń tẹ́wọ́ fún mi, òun sọ pé òun mọ nǹkan tó fẹ́ ṣe, òun mọ nǹkan tó fẹ́ ṣe. Ta ló yẹ kó lọ jókòó sẹ́nu ọ̀nà wọn láì kì í ṣe wọ tó dẹ̀ mọ nǹkan tó wà nídìí kan tó gbé dání?
I don't even know. I'm confused. Mi mọ̀ ṣé bí mo ṣe wà yìí, mi tiẹ̀ understand, mi understand nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́.
Ó ṣe máa sọ wípé ò mọ nǹkan tó lè ṣe, tó yẹ kó o lọ bá security man wọn, kó o mọ bó ṣe máa gbára ẹ̀ wọlé sí wọn lára, tó máa fi rí bí ṣe nǹkan tó fẹ́ ṣe.
Ọ̀rọ̀ gate man yẹn gan ni problem tí mo ní báyìí. Orí gate man yẹn, ọ̀rọ̀ ẹ̀ tí ẹ̀ ti sú mi, mi ò understand. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ajá torí ni tó ń jùrù tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá dédé rí mi tó ń gbó. Àbí ẹni pé mọ̀ pé ó ní nǹkan tí mo gbé bọ̀ wá sínú ilé, kò jẹ́ kí n wọlé. Àti mi understand.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ọpọlọ mélòó wà lórí àwọn ọkùnrin? Ṣé báwo obìnrin la ní ète lọ́wọ́? Wá dẹ̀ lu ète fún. Wá lu ète fún security man yẹn, bó jẹ́ kó fún lówó, ẹni tí báyìí kò fi jù lórí, wá fi jù lórí, á lè jẹ́ kó ráyè ṣe títí ẹ. Ó dẹ̀ mọ nǹkan tí mò ń sọ o. Nǹkan tí mò ń sọ dẹ̀ yí ẹ o.
So, ṣé kí n máa lọ síbẹ̀ yẹn sìn?
Jókòó, jẹ́ kí n lọ bẹ gbóúnjẹ wá. O need cold water.
Oúnjẹ yẹn máa pẹ́ jù, jẹ́ kí tètè máa lọ.
I am truly sorry. Ṣòrí, ṣáà má bínú. Èrè pásítọ̀ ṣe bá mi bẹ̀ẹ́ tán sí i. Ilẹ̀ gbọ́ gbogbo àlàyé táwọn náà ṣe. Please.
It's okay.
Thank you. Kò dẹ̀ máa wo ọjọ́ tí mò ń bẹ sọ̀rọ̀ tó bínú jáde tó gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ. Kò pẹ́ tó lọ tán làwọn Asteric Studios lọ mú lẹ́tà wá láti máa ṣí lẹ́tà ló di pé wọ́n ti fún ẹ níṣẹ́, and then you're supposed to resume on Monday, but ó tiẹ̀ fún mi láàyè láti explain anything, so I wasn't able to tell you that.
Wọ́n mú lẹ́tà wá.
I get to resume on Monday.
Ẹ wo bí ẹ má yín parí tó ń jẹ́ kó lè wọlé nìyí o.
Kí ló tí mi ò lè wọlé?
Ẹ kò lè wọlé.
Mi ò ṣàṣàlejò bí ajé kò jẹ́ kí n wọlé.
Ẹ kò lè wọlé tó tẹ bá ti wọlé lásán ẹ bá tèmi jẹ nìyẹn kò lè wọlé.
Báwo tí ẹ ṣe fẹ́ bàjẹ́ jẹ́ n wọlé.
Agbẹ́kẹ̀ ní sùúrù jáde adé kò lè wọlé ẹ mi rànjú wọn ẹ mi rànjú wọn.
A ní jẹ́ n wọlé.
Aṣẹ́wó. Ilé wo nìyẹn?
Èmi ni jàre.
Ta ni gbogbo gbádùn ẹ̀ tán. Ìwọ ta ni?
Èmi ni o.
Ṣé kò ṣe ẹ̀ṣá kí ni nǹkan tó kí ló tún wá bí?
Mo ní kí n wá kí yín ni.
Kí wá fún kí ni? Ta ni kíkí òfò? Kí ló dé? Kí ló dé? Ọ̀ràn ni.
Ẹ mo máa miss yín.
Kò ṣe máa mi ah ṣé nǹkan ò ṣe ẹ́?
Mo ń bọ̀, jẹ́ kó wọlé mọ́.
Má jò súnmọ́, má jò súnmọ́, má ti ṣe padà wá sọ́dọ̀ ẹ̀. O lè ṣí géètì sí ìjọba lọ.
Ṣàkúṣàkú, ṣàkúṣàkú, jẹ́ ṣàkúṣàkú.
Ọ̀nà bàbá ẹ̀. Ṣí géètì fún ọ̀nà sáàbù ẹ̀ jẹ́ o.
Ọ̀ṣọ́yọ́, ṣọ́yọ́, ọ̀ṣọ́yọ́. Mo lọ sọ́ṣọ́dì o. Ẹ lọ sọ́ṣọ́dì. Ẹ lọ sọ́ṣọ́dì. Ọ̀ṣọ́yọ́, ṣọ́yọ́.
Lọ́wọ́ ẹ̀ka gbọ́, àfẹ̀yìn ara rẹ̀ lànà. Lọ́wọ́ ẹ̀ka gbọ́, àfẹ̀yìn ara rẹ̀ lànà. Sí tó ń lẹ́jọ́ sí ní padà. Tó ń lẹ́jọ́ sí ní òkè lọ́jọ́. Ajá bí ajá o. Ajá o. Ajá o. Ajá. Oníṣà ìjà o. Ee, ajá o. Ohun tó ń tini lójú jọ lè lọ.
Gígùn kó má bàa gúngi olóyin. Ẹni ká fàdá pakún lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọba òkè ń wò ṣe ọmọ ènìyàn, àṣebí ṣèbàjẹ́ ò rántí. Ọlọ́gbọ́n ayé kankan òró mi ta ní kókó. Ẹ̀san áké o, kò ní ṣàìké dandan. Dandan ni dandan ni áké. Àfẹ̀yìn ara rẹ̀ lànà. Mo ẹ̀ka gbọ́ àfẹ̀yìn ara rẹ̀ lànà. Tó ń lẹ́jọ́ sí ní padà. Tó ń lẹ́jọ́ sí ní òkì lóde. Àjàbí ajá o. Ajá o. Ajá o. Ajá. Oníṣà ìjà o. Ajá o. Ohun tó ń tini lójújò lè lọ o, ó wà o. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ tó ń fọ̀bẹ ẹ̀yìn jẹ ní níṣu. Ẹni àbáfẹ̀yìntì kámú dídùn ọsàn tó ń fúnni ní kíkan mú. Ara la mọ̀ a ò mọ̀nú. Ẹni tó lójú ṣá lójú tí ó ojú tí ó mọ̀wọ́ ẹ̀ka gbọ́. Àfẹ̀yìn ara ẹ̀ lànà. Ẹni àlékún sí tó ń lẹ́jọ́ sí ní padà. Tó ń lẹ́jọ́ sí ní padà. Àjàbí ajá o. Ajá o. Ajá o. Ajá o. Oníṣà ìjà o. Ajá o. Ẹ lọ sọ fún dídẹrẹ́ kó ṣọ́ gígùn kó má bàa gúngi olóyin. Ẹni ká fàdá pakún lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọba òkè ń wò ṣe ọmọ ènìyàn, àṣebí ṣèbàjẹ́ ò rántí. Ọlọ́gbọ́n ayé kankan òró mi ta ní kókó. Ẹ̀san áké o, kò ní ṣàìké dandan. Dandan ni dandan ni áké. Àfẹ̀yìn ara rẹ̀ lànà. Mo ẹ̀ka gbọ́ àfẹ̀yìn ara rẹ̀ lànà. Tó ń lẹ́jọ́ sí ní padà. Tó ń lẹ́jọ́ sí ní òkì lóde. Àjàbí ajá o. Ajá o. Ajá o. Ajá. Oníṣà ìjà o. Ajá o. Ohun tó ń tini lójújò lè lọ o, ó wà o. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ tó ń fọ̀bẹ ẹ̀yìn jẹ ní níṣu. Ẹni àbáfẹ̀yìntì kámú dídùn ọsàn tó ń fúnni ní kíkan mú. Ara la mọ̀ a ò mọ̀nú. Ẹni tó lójú ṣá lójú tí ó ojú tí ó mọ̀wọ́ ẹ̀ka gbọ́. Àfẹ̀yìn ara rẹ̀ lànà. Àfẹ̀yìn ara ẹ̀ lànà. Ẹni àlékún sí tó ń lẹ́jọ́ sí ní padà. Tó ń lẹ́jọ́ sí ní padà. Àjàbí ajá o. Ajá o. Ajá o. Ajá o. Oníṣà ìjà o. Ajá o. Ẹ lọ sọ fún dídẹrẹ́ kó ṣọ́ gígùn kó má bàa gúngi.